Ata kankan.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun àtàkàkọ́ tí ẹ pè wá, tí ẹ bá wa dá sí i.
Tí wọ́n bá gbọ́ wa dáadáa, àwọn sójà ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n Kùjé tí wọ́n lọ fọ́ yìí. Wọ́n ní 24 hours tí wọ́n wàá ṣe iṣẹ́ yẹn làwọn sójà ti kúrò ń bẹ̀. Ẹ má jẹ́ ká tara wa jẹ, conspiracy ni. Even Ministry of Internal Affairs, wọ́n ti gbé jáde wípé àwọn òṣìṣẹ́ tí wọ́n ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé, wọ́n mọ̀ nípa tó ṣẹlẹ̀ yìí. Ẹ máa rántí nígbà tá à ń ṣètò Jẹ́ Ká Jọ Sọ, atọ́kùn, mo máa tẹnu mọ́rọ̀ kan: tí wọ́n bá kó ọmọ Nàìjíríà 10 jọ, 9.5 lọ́kàn rẹ̀ dọ̀tí. Òótọ́ ọ̀rọ̀ pọ́n korò lára wa. Àwọn tá à ń pè ní ìjọba ọ̀tọ̀, òṣìṣẹ́ ìjọba ọ̀tọ̀, èyí tí ìjọba ń ṣe láti fi ba nǹkan jẹ́ nínú ìlú ọ̀nbẹ́ńbẹ́ kọ́bẹ́rẹ́ Àlàbá. Èyí táwọn tá à ń pè ní òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń ṣe láti fi ba ìlú yìí jẹ́, òun náà ń bẹ́ńbẹ́. Àwọn tí wọ́n jẹ́ agbófinró wa, wọ́n ti sọ̀rọ̀ àwọn di agbófinwó. Ẹ wọ̀rọ̀ tí Comrade Àlàbá sọ lẹ́ẹ̀kan, bó ṣe rí ni àwọn prison yards wa, ibi tó ẹ̀kọ́ jọ ọgbà tó rọ, tó ọba tún ṣe lówó tó, tí wọ́n bá ṣe lówó tó ní wọ́n tún fi ń gbádùn bẹ́ẹ̀. Àti rẹ́ni tó lọ ẹ̀wọ̀n rí ní Nàìjíríà tó yẹ pé láti inú ọgbà ẹ̀wọ̀n yẹn náà ló tún dìbò tó di sẹ́nẹ́tọ̀ ní Nàìjíríà. Ṣerú ẹni sáré sọ pé ọgbà tó rọ lọ́lọ́.
Ó ti dà. Ẹ ṣe, Comrade Ṣẹ́gun Salam